Ẹ kú déédéé wòye, orúkọ tèmi ni Yomi Ṣókóyèkó. Ọ̀rọ̀ mi gbà mí, nǹkan táwọn èèyàn bá sọ fún mi tó yẹ pé a lè fi kọ́gbọ́n, mo máa fi ń sọ̀rọ̀ most of the time. Èèyàn kan là ń sọ̀rọ̀, ó wá ń sọ̀rọ̀ onítọ̀hún yẹn pé nǹkan kan ń ṣe ẹ̀gbọ́n ẹ̀. So ó wá ṣáà ń rẹ́rìn. Mo wá ní, firstly, it's very wrong láti máa fi nǹkan tó bá ṣe anybody rẹ́rìn, because o ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ sí ẹ lọ́la, o ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ sí àwọn ẹbí ẹ lọ́la. So mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni. Ẹ má yẹ ká máa judge àwọn èèyàn ọ̀rọ̀ ká gbọ́ pé nǹkan kan ń ṣe wọ́n, because wọ́n bá look deep down nínú family, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí a lot of people ló wà nínú family wa. Ṣé olè la fẹ́ sọ ni? If you look down, maybe history of your family, olè á ti wà nínú wọn, ọ̀dọ́kọ wà nínú wọn, òpùrọ́ wà nínú wọn, àwọn tó ń fẹnu bà tìyàn jẹ́ ó wà nínú wọn, àwọn tó ń mọtí wà nínú wọn, àwọn tó ń lo drug wà nínú wọn, àwọn tó ní disease oríṣiríṣi ó wà nínú wọn, because genetically àwọn disease kan wà tó yẹ pé táwọn ẹbí wa bá ní, a máa ní. So nǹkan tí mo sọ fún nìyẹn. Ó lè má wà nínú immediate family ẹ̀, but if you dig down, ó lè ti wà nínú history ẹ̀ rí. Ṣé mental problem ni? If you dig down, ó máa wà. Ṣé ẹni tó mutí yó, tó máa kàn máa mutí mutí mutí, tó máa pass out ní, ó wà ní family wa. Èèyàn kan lè máa tan rẹ̀ ní pé kò sí. Ìwọ ẹlòmíì, wọ́n máa ṣakọ òun ò ní. Ìyá tó bí wa sáyé ńkọ́? Bàbá tó bí wa sáyé, ṣá mọ ìwà tó wù kó tó bí wa? Ṣá mọ ìwà míì tó ń wù ńgbà tó bí wa? Àmọ́ náà, tó bá ń sọ̀rọ̀ bàbá ẹlòmíì, á máa rẹ́rìn-ín, á máa funny. Rapist, tí wọ́n bá wò ó, wà nínú family somebody. Ó lè jẹ́ ọkọ tó fi ẹ sílé pàápàá, ó ti rape ní high school rí, tó ní lè sọ fún ẹ. So there's nothing funny pé kò gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ síyàn kí èèyàn máa fi rẹ́rìn. It's not funny at all. Ọlọ́run má mú gbogbo wa. Nǹkan tí mo sọ fún nìyẹn. Tí ò bá lè show empathy pé o gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ síyàn, má fi rẹ́rìn. Because o bá dig down in your family, ó lè jẹ́ in history or nísìn or in the future, any of your family members are capable of doing anything. What about you? What about nǹkan míì tó ti ṣe pamọ́ tó yẹ pé ẹ̀dá Ọlọ́run nìkan, ìwọ nìkan ló mọ̀, ẹ̀dá Ọlọ́run kankan ò mọ̀ sí, Ọlọ́run nìkan ló mọ̀ sí? What about it? Ìwọ ẹlòmíà lòun ò ṣàgbèrè, ó lè ti ṣàgbèrè sẹ́yìn, kó má ṣàgbèrè mọ́ sìn. Ẹlòmíà mú wá lòun ò mu oògùn olóró rí. What about igbó tó mu ní high school? Ẹlòmíì sì mú igbó yẹn dì sí, even though igbó ń sìn ó wà medicinal, but àwọn míì sì ń lo illicit drug. Some people are still using Colorado bá ṣe ń sọ yìí. Some people are still using crack. Some people are using cocaine. A lot of àwọn tí èèyàn rí níta yẹn tó yẹ pé wọ́n kàwé rẹpẹtẹ, doctors, lawyers, wọ́n ṣe abuse drugs, but àwọn ní owó láti fi tọ́jú ara wọn ni. A lot of àwọn tá à ń rí níta yẹn, doctors, lawyers, astronauts, accountants, wọ́n ní mental problem, wọ́n ń lògùn fún. Nurses. Àwọn míì inú ilé lọ́wọ́ àwọn ń ṣiṣẹ́, they have mental problem. Wàá gbọ́ pé ọ̀kan ní mental problem, wàá máa rẹ́rìn. Kò sí nǹkan tó funny níbẹ̀. Ìwọ fún ẹ lè ní kó má tí diagnose ẹ bọ́. Tí yóò bá ń ṣìwà wò ń gbà míì, tá máa rò pọ́n burú ni, wọ́n ní mental problem ni. Ọlọ́run má mú gbogbo wa. Wọ́n tí mo sọ fún nìyẹn. 2025, má gbọ́ pé wọ́n kàn ṣèyàn kó wá máa rẹ́rìn. There's nothing funny. Ó ṣe wọ́n lónìí ni, ṣá mọ nǹkan tó máa ṣe wá lọ́la. Ọlọ́run má jẹ́ ká burú ṣẹlẹ̀ sí kankan nù wa. And for 2025, when people calls you, tó ń sọ nonsense, just tell them, "I'm busy," and hang up the phone.
Bó ṣe ń sọ̀rọ̀ ẹlòmíì fún ẹ, wọ́n máa sọ tiẹ̀ náà fẹ́ lómi. Ẹ má yẹ ká wà carried away. Ẹlòmíì, òfófó ló fi ń live. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ní wọ́n máa dùn sí ni bí ẹ kàn ń win lotto. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn á mọ̀ pé wọn ò wà happy. Bó tó bá sọ̀rọ̀ ọmọ èèyàn fún ẹ̀ sìn pé ọmọ yẹn ò ṣe dáadáa, what's so funny about it? Tí wọ́n bá bímọ láyé yìí, àwọn nǹkan kan wà tó yẹ pé oṣù máa máa pray lórí àwọn ọmọ yẹn pé kọ́lọ́run bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀ tún bẹ́ẹ̀ ṣe. Àìmọye ọmọ wá ń sìn tó ti marry ń sìn, wọn ò tí ì lóyún, kó wá gbọ́ pé èèyàn kan tí ò kí ń bá sọ̀rọ̀, ọmọ ẹ̀ marry, kò tí ì lóyún. Ìwọ náà dẹ̀ ní tiẹ̀ tó ń bò mọ́ra, tó ń lọ fún treatment. Àìmọye ọmọ tó yẹ pé IVF ló sì máa fi bímọ. Bóyá oúnjẹ tó ń jẹ ni o, bóyá the state of mind wọn ni, only God knows. They've been married for a long time, wọn ò tí ì lóyún. But kì í ṣe pé wọn ò ní lóyún, anxiety ńgbà míì ó lè máa yẹ kó oyún tètè dúró sí yàn lára. But má gbọ́ ọ kó gbọ́ pé èèyàn kan go through divorce kó máa rẹ́rìn. Ṣé kò sí divorce in family ẹni? Ẹlòmíà gbọ́ pé ọkọ èèyàn kan nà, inú á máa dùn. Ṣé tó bá na àbúrò ẹ, ṣé inú ẹ máa dùn? Obìnrin pàápàá na ọkọ náà, wọ́n abuse ọkọ. Ṣé tí ẹ̀gbọ́n ẹ ọkùnrin tó bá gbé orí fífọ́ wálé sí, tó ti làgò mọ́ lórí, tó níyàwó ló làgò mọ́ òun lórí, ṣé inú ẹ máa dùn? Inú ẹ ò ní dùn sí náà. Ẹ má yẹ kí kà kó gbilẹ̀ nínú life wa, because we always praying every day kọ́lọ́un bless wa, kọ́lọ́un ṣe dáadáa fún wa. Why are we so evil against each other? Why tó yẹ pé tá a bá gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ séèyàn, inú wa máa dùn? Kò sí nǹkan tó funny bẹ́ẹ̀. Fọ̀rọ̀ rórẹ́ ẹ wò. Sometimes put your feet in somebody's shoe and walk 1 mile, kó bó ṣe máa feel. Don't judge anybody. Don't live in a glass house kó máa throw stones out there. Ọlọ́run ò fẹ́ kà, Ọlọ́run ò fàbòsí. And if you need help, seek help. A lot of people ló ní psychological problem. Wọ́n máa sọ pé kò sí nǹkan kan ń ṣe àwọn, nǹkan kan ń ṣe yín. Bí wọ́n tó bá jókòó sí di ìbàjẹ́ èèyàn, nǹkan kan ń ṣe ẹ́, inú ẹ̀ ò dáa. Ó dẹ̀ ń gbàdúrà lójoojúmọ́ pé kí tiẹ̀ dáa, kí tọkọ ẹ̀ dáa, kí tayẹ ẹ̀ dáa, kí tàwọn ọmọ ẹ̀ dáa, kí tàwọn ẹbí ẹ̀ dáa, but òun ro burúkú sọmọlàkejì. Ẹ gbọ́ pé èèyàn lose iṣẹ́, inú yín máa dùn. Ẹ gbọ́ pé èèyàn l'accident, inú yín máa dùn. Ẹ gbọ́ pé èèyàn ní cancer, inú yín máa dùn. Everybody ló ní cancer cells lára. Stress ìgbà míì ó máa ń trigger. Genetically, èèyàn lè ní, táwọn parents ọba ní, tó bá wà ní history. Oúnjẹ tá à ń jẹ, àwọn nǹkan míì tó yẹ ká ṣe, bóyá sìgá, bóyá ọtí àmupara, bóyá oògùn olóró, ó lè jẹ́ kíyàn ní. Ọlọ́run má mú gbogbo wa. Má gbọ́ pé nǹkan kan ń ṣèyàn láyé kó wá jókòó sídìí ìbàjẹ́ kí inú ẹ̀ máa dùn. Kò sí nǹkan tó funny bẹ́ẹ̀. That's all I'm going to say to everybody. If you cannot show empathy, if you cannot show sympathy, just keep mute. Má sọ nǹkan kan. Ẹ̀yin èèyàn náà tó yẹ pé wọ́n máa run to you, wọ́n máa máa sọ̀rọ̀ bàjẹ́ èèyàn fún yín pé ará ilé ẹ̀ ó máa ti sick, kò lè lọ síbi iṣẹ́ mọ́. Bó ṣe máa sọ tiẹ̀ fẹ́lòmíì náà nìyẹn. Don't get carried away. Ọlọ́run ò ní mú gbogbo wa. But it's high time we sit down sometimes in front of a mirror and ask ourselves, who are we? Because we can fool people, but we can't fool God, and we can't fool ourselves. I know who I am. Èèyàn kan lè sọ fún mi bí ṣe jẹ́, mo mọ irú èèyàn tí mo jẹ́. Advice ni fún everybody. Má jókòó sídìí ìbàjẹ́ ènìyàn. Má gbọ́ pé nǹkan kan ń ṣe lágbájá tàmẹ̀dù, kí ni wàá máa dùn. Tẹ́ni tó dé la rí o, àmọ́ tẹ́ni tó bọ̀. Ọlọ́mọ ẹ̀ka burúkú ṣẹlẹ̀ sí kankan nù wa. Ọlọ́run ò ní mú gbogbo wa, àdẹ̀ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.